Good day, ladies and gentlemen. On the subject of mentoring, I have seen so many books on the subject, but three verses suffices. Three verses in the Holy Scriptures. Philippians chapter 2, verse 19 to 22. Paul had a worker, Timothy. He sent Timothy to the Philippians because he had confidence in Timothy. He said, "Timothy is like me." Timothy was not thinking of himself. The interest that was paramount in Timothy was preaching the gospel. Can you be like Timothy? Do you want to be like Paul? Timothy, if in the secular world, would have been an employee in a company. Can you have your company interest as your own interest? Paul had confidence in Timothy. He said, "Timothy is my son." As an employer of labor, do you treat your employees as your own son or your own daughter? These are the questions you should think about. All those books about mentorship, all it takes care of is father-son relationship in the place of work. If you can take good care of your own son, you should see those who work with you as your children and take good care of them. And if you work anywhere, you should have the interest of your company at heart. I believe if you read those two, three verses and you think deeply about them, you will have fulfilled the purpose of mentor-mentee in relationships. Thank you.
Ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́ gbogbo lé. Ẹ rí i pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, inú ọkọ̀ ni mo wà. Mo lè flip ẹ̀ fún yín kẹ́ fi rí bí títì ṣe rí. Títì lẹ rí bó ṣe ń lọ yìí. Ẹ jẹ́ kí n flip ẹ̀ padà kẹ́ rí. Mo send fọ́nrán kan sí yín nípa bí èèyàn ṣe ń jẹ́ àwòkọ́ṣe, téèyàn sì ń wo ẹnìkan fún àwòkọ́ṣe, mentoring. Ohun tí arákùnrin yẹn sọ, mo lè fi ọwọ́ mi sọ̀yà wípé bí mo ṣe ń ṣe pẹ̀lú ilé iṣẹ́ mi, tí mo rò pé gbogbo àmọ́ sọ pé ilé iṣẹ́ wa ni mò ń ṣe. Ẹ sì rí i pé arákùnrin yẹn sọ ọ̀rọ̀ tó pọ̀, ṣùgbọ́n gbogbo àmọ́rí ọ̀rọ̀ tó sọ ni wípé àáfi sọ̀rí ẹ̀ sí wípé ká ríra gẹ́gẹ́ bí bàbá àti ọmọ ní ọ̀nà ẹlẹ́sìn, ṣùgbọ́n tó bá di pé bí ọ̀nà oníṣẹ́, ká gbé irú ìwà yẹn náà wọ̀ ní ẹnu iṣẹ́ wa gẹ́gẹ́ bí Timothy ṣe ṣe sí Paul nínú ìwé Éfésù tí a sọ̀rọ̀ ẹ̀, 19 to 22, whatever chapter it is. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni a ti máa ka àwọn ẹsẹ̀ yẹn nínú Bíbélì, ṣùgbọ́n ǹjẹ́ à ń apply ẹ̀ sí ara wa? Gbogbo ẹni tí ó ń bá mi ṣiṣẹ́ láọ̀kọ́ ni mò ń wá ìrọ̀rùn fún. Mo lè má máa fún yín ní owó tí wọ́n ń fún ọ ní Schlumberger, Chevron, but mò ń ṣe ju ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lọ nípa minimum wage. Mo dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ tí wọ́n ò sanwó tó mi rárá, pàápàá nìbàdàn bẹ̀ yẹn, tí mo lè máa ṣe example fún yín. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹnìyẹn ṣe sọ, Bẹ́ẹ̀ mi ṣe rí yín gẹ́gẹ́ bí ọmọ tó yẹ pé nígbà àìní mi mò ń ṣe fún yín, nígbà níní mò ń ṣe fún yín. Mi ò jẹ́ ẹnìkankan lówó oṣù rí. Èyí tí Ọláyọ̀gì ń sọ pé wọ́n jẹun lówó oṣù kan, oṣù ń ṣiṣẹ́ kan ní December kan, kọ́ńtọ̀kọ̀tọ̀ ló ń sọ o. Ọ̀n ṣiṣẹ́ ní December ọdún tó ń sọ yẹn rárá, torí a ti gbọ́ lóde láti November. Ohun tó ń dá wọn dúró ni wípé iṣẹ́ akálà tó yẹ kán ṣe tá a produce ní early December, tá a fi close bí i December 5, wọn ò produce iṣẹ́ yẹn until March. Kámú yẹn tì. Nígbà tí ojú ń pọ́n lù, tí ojú bá ń pọ́n lù, tó yẹ kí ìjọba ṣe nǹkan wọn ṣe, wọ́n gbìyànjú fún gbogbo ẹ̀yin staff. Mo lè sọ staff méjì bíi mẹ́ta tẹ́ pé lẹ́yìn tó gba owó ìrànwọ́ àbí tí wọ́n gba oúnjẹ ni wọ́n sá lọ, wọ́n láwọn ò ṣiṣẹ́ mọ́. Mo ti ní staff tó ń pe àwọn staff tó wà lábẹ́ ẹ̀ wípé kán báwọn ṣe private job, wípé iṣẹ́ tiwa ò tẹ́ wọn lọ́rùn. Mo ti ní staff tó yẹ pé owó tá a kọ́kọ́ pa wọn kò jẹ ni. Béèyàn bá ṣe ṣe bùsùn ẹ̀ ló máa sùn lé o. Bá a bá ṣe iṣẹ́ yẹn bíi pé tiwa gangan ni, ǹjẹ́ bá a ṣe ń hùwà yìí la máa hùwà? Tá a bá ṣe iṣẹ́ yẹn bíi pé iṣẹ́ bàbá wa ni, ǹjẹ́ bá ṣe ọ̀pọ̀lọpọ̀ náà wà tó máa ṣiṣẹ́ bàbá ẹ̀ báṣubàṣu o, àbá ń bẹ̀ o. Àwọn kan sì wà tá a pè ní àkàndá ọ̀kànbábí, àwọn kàkí bí ẹgbàá àbù, àwọn ọ̀kan ṣoṣo ọ̀gá tó jẹ́ wípé ibikíbi tó bá ti rí wọn, ohunkóhun tí wọ́n bá ń ṣe fún dídá ṣíṣe é ni, kì í ṣe pé nítorí pé wọ́n kọ́ fẹ́ rówó ń bẹ̀. What is worth doing is worth doing well, right and once. Ohun tó bá yẹ ká ṣe, ó ti tọ́ ká ṣe, ká ṣe dáadáa lálàkọ́kọ́ tá a bá kọ́kọ́ fẹ́ ṣe. But mo sorry fún yín wípé mo lè fọwọ́ sọ̀yà pé gbogbo àwa tá a wà ń bẹ̀ yẹn nísìnyí, àtàwọn tá a ti pẹ́, àtàwọn tá a ṣẹ̀dé, èèyàn méjì ni mo lè fi ọwọ́ sọ̀yà wípé wọ́n ń gbìyànjú láti rí i pé iṣẹ́ yìí iṣẹ́ àwọn ni. Mo dẹ̀ máa sọ, kì í ṣe pé sísọ ẹ̀ pé mo fẹ́ fi tún lé iṣẹ́ ni, láti lè jẹ́ kí ẹ̀yin tó kù kí ẹ lè wà upbringing ni. Màá sọ one, two, three. Ẹni àkọ́kọ́ òun ni Agnes. Ẹni èkejì òun ni Soliyat. Ẹni ẹ̀kẹta òun ni Blessing. Àwa tó kù, a ò ṣe ilé iṣẹ́ yìí bíi káwa la ní o, ṣùgbọ́n kò sí ẹni tí mo fi ọwọ́ méjì mú, a double face hand. Bákan náà ni mo mú gbogbo yín, nítorí pé kí ni ìwúrí mi tí iléeṣẹ́ mi bá tú pé kí n mú yàn lọ́nà méjì? Bá a ṣe nídìí editor tó, mi ò torí ẹ̀ fi ọwọ́ yọbọrọ mú Samuel. Ọwọ́ tí n bá fi mú everybody, máa fi mú everybody. Ẹ jẹ́ ká ṣe iṣẹ́ yìí bí ipá wa la ní. Tá a bá ṣe iṣẹ́ yìí bí ipá wa la ní, wọn ò ní sọ fún wa pé ká tètè débi iṣẹ́. Wọn ò ní bẹ̀ wá láti ṣe ohun tó yẹ ká ṣe ká tó ṣe é. Ohun tí màá fi parí ọ̀rọ̀ yìí, ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ o. Ohun tó lúkálùkù bá ṣe ló máa gbà o. Òun náà ni wípé iléeṣẹ́ Jígí Alára ó máa mókè, ó máa dókè. Gbogbo àwa tá a bá gbìyànjú láti bá dókè, a máa jọ dókè ni o. Ṣùgbọ́n a ní láti ṣe ohun tó yẹ ká ṣe.
We have to do what we have to do. Báwọn olóyìnbó ṣe máa ń sọ nìyẹn. Wọ́n á sọ wípé there is no need for you to complain. In no need for complain. You just gotta do what you gotta do. Anybody complain fún, àwọn náà ní bag and baggages of challenges tí wọ́n face. So just go do what you have to do to get the result you needed to get. Ẹ má jẹ́ àtọ́ra wa jẹ́ o. Ẹ̀kọ́ ò kọ́la o, ewé ló kọlà fún o. If you want the beauty of the pap in the leaf, àwa la máa ṣe o. Àwa la máa ṣe result ohun tá a fẹ́ o. Bá a bá fẹ́ràn ohun tá a rí gẹ́gẹ́ bí èsì, gẹ́gẹ́ bí èrè, then bá a ṣe ń gbà ṣe ohun tó máa fún wa lé èsì àti èrè, ẹ jẹ́ ká change yẹ o. If you don't get the kind of result you wish and anticipated, let us change our anticipation about the input that leads to the results of what we really want in life. Bó o bá fẹ́ di kápẹ́ńtà, tó bá lọ ń bá surveyor ṣeré, ọ̀rọ̀ di hun ní o, ọ̀rọ̀ pèsè jẹ. Tailor wey know him work na pákó. Editor wey no know him work ńkọ́? Na sùẹ̀gbẹ̀. Ẹ jẹ́ á ṣe dáadáa. I am not impressed. Okay, iṣẹ́ méjì tí mo ń complain lórí láàárọ̀ yìí: báwo la ṣe fi ṣiṣẹ́ tá gbé jáde TV Media House tí lórí ẹ̀ kò sí ohun tó ń scroll lábẹ́lẹ̀ tó ń sọ wípé ẹ jọ ẹ gbogbo fún event yín, bó ṣe máa ń ṣò lórí àwọn televisions míì tó bá ń ṣe irú entertainment báyìí? Kò sí nígbẹ̀yìn ẹ̀. Àwọn tó anchor, àwọn tó produce ẹ̀, no production manager, no video editor, no nothing, no credit to ẹ̀yin tẹ́ ṣiṣẹ́. Kò sí advert company níbẹ̀. A dẹ̀ ń gbé yẹn síta pẹ̀lú ìwúrí. Come on, ah,